Ṣùgbọ́n nísinsìnyí, báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ, Jákọ́bù, àti ẹni tí ó mọ̀ ọ́, Ísírẹ́lì. Má bẹ̀rù, nítorí mo ti rà ọ́ padà. Mo ti pè ọ́ ní orúkọ rẹ. Tí èmi ni ìwọ. Ní ìgbà tí ìwọ bá ń la omi kọjá ní 2020, Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ o. Àti ní àárín odò, gbogbo àwọn odò ogun ní 2020, gbọ́, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Gbogbo olólùfẹ́ àdúrà òwúrọ̀ àti gbogbo partners iṣẹ́ ìránṣẹ́ yìí, nígbà tí ẹ̀yin bá ń rìn nínú iná nínú ọdún 2020, gbọ́, inú ayé kì yóò jó ọ lọ́dún yìí, bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn án. Nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, ẹni mímọ́ Israel, olùgbàlà rẹ. Mo ti fi Egypt ṣe ìràpadà rẹ, mo sì ti fi Ethiopia àti Sheba fún ọ. Níwọ̀n bí ìwọ ṣe ṣe iyebíye tó lójú mi, tí ìwọ ṣe ọlọ́lá, èmi sì ti fẹ́ ọ. Nítorí náà, èmi ò fi ènìyàn rọ́pò rẹ àti ènìyàn dípò ẹ̀mí rẹ. Má bẹ̀rù, nítorí èmi wà pẹ̀lú rẹ. Èmi ó sì mú irú ọmọ rẹ láti ìlà oòrùn wá, èmi ó sì ṣà ọ́ jọ láti ìwọ̀ oòrùn wá. Èmi ó wí fún àríwá wípé, dá sílẹ̀, àti fún gúúsù pé, má ṣe dá dúró. Mú àwọn ọmọ mi ọkùnrin láti òkèrè wá àti àwọn ọmọ mi obìnrin láti òpin ilẹ̀ wá. Olúkúlùkù ẹni tí a ń pè ní orúkọ mi, nítorí mo ti dá a fún ògo mi, mo ti mọ̀, àní mo ti ṣe pé. Mú àwọn afọ́jú ènìyàn tí ó ní ojú jáde wá àti àwọn adití tí ó ní etí. Jẹ́ kí gbogbo àwọn orílẹ̀-èdè ṣara wọn jọ pọ̀, kí àwọn ènìyàn péjọ. Ta ni nínú wọn tí ó lè sọ èyí, tí ó sì lè fi ohun àtijọ́ hàn ni? Jẹ́ kí wọ́n mú àwọn ẹlẹ́rìí wọn jáde, kí a lè dá wọn láre. Wọn ó sì gbọ́, wọn ó sì wí pé, òótọ́ ni. Ẹ̀yin ni ẹlẹ́rìí mi, ni Olúwa wí, àti ìránṣẹ́ mi tí mo ti yàn, kí ẹ̀yin kí ó lè mọ̀, kí ẹ sì gbà mí gbọ́, kí ó sì yé yín pé èmi ni. A kò mọ Ọlọ́run kan ṣáájú mi, bẹ́ẹ̀ ni ọ̀kan kì yóò sì hù lẹ́yìn mi. Èmi, àní èmi ni Olúwa, àti lẹ́yìn mi kò sí olùgbàlà kan. Èmi ti sọ, èmi mo ti gbàlà, mo sì ti fi hàn nígbà tí kò sí àjèjì Ọlọ́run kan láàárín yín. Èyí ní í ṣe ẹlẹ́rìí mi, ẹ̀yin ní í ṣe ẹlẹ́rìí mi, ni Olúwa wí, pé èmi ni Ọlọ́run. Lóòótọ́, kí ọjọ́ kí ó tó wà, èmi náà ni. Kò sì sí ẹni tí ó lè gbani kúrò ní ọwọ́ mi. Èmi ò ṣiṣẹ́, ta ni ó lè yí padà? Gbọ́, gbogbo iṣẹ́ rere tí Ọlọ́run ṣe tó ń ṣe lọ́wọ́, èyí tí yóò sì ṣe nínú ayé rẹ ní 2020, lórúkọ Jésù, kì yóò sí ipá tàbí agbára kan tí ó lè yí padà. Nítorí wípé báyìí ni Olúwa wí, olùràpadà rẹ, ẹni mímọ́ Ísírẹ́lì, báyìí ló wí, nítorí yín mo ti ni mo ṣe ránṣẹ́ sí Bábílónì, tí mo sì ju gbogbo wọn bí ìsáǹsá, àti àwọn ará Kaldea nísàlẹ̀ sí àwọn ọkọ̀ ìgbéyàwó wọn. Èmi ni Olúwa, ẹni mímọ́ yín, ẹlẹ́dàá Ísírẹ́lì, ọba yín. Báyìí ni Olúwa wí, ẹni tí ó la ọ̀nà, oh God, nínú òkun àti pa ọ̀nà nínú alágbára omi, ẹni tí ó mú kẹ̀kẹ́ àti ẹṣin jáde, ogun àti alágbára wọn ó jùmọ̀ dùbúlẹ̀, wọn kì yóò dìde, wọ́n run apá wọn bí òwú fìtílà. Ẹ má ṣe rántí nǹkan tí ṣáájú mọ́. Gbogbo àwọn ìdààmú, ìjákulẹ̀, wàhálà tí ìṣáájú, ẹ ò ní rántí rẹ̀ mọ́, àti nǹkan tí àtijọ́, ẹ má ṣe rò wọ́n. Kíyèsí, èmi ò ṣe ohun tuntun kan. Gbogbo olólùfẹ́ ètò àdúrà òwúrọ̀, gbogbo ẹ̀yin tá a jọ ń ṣètò láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ iṣẹ́ ìránṣẹ́ ìsírere, lórúkọ Jésù, Ọlọ́run yóò ṣe ohun tuntun kan nínú ayé rẹ nínú ọdún 2020. Ọlọ́run yóò ṣe ohun tuntun, ohun tuntun tó máa mi ayé, tí gbogbo ayé máa fi mọ̀ pé Ọlọ́run, táwọn fi mọ̀ pàdúrà rẹ gbà, ohun tuntun táwọn tó kórìíra rẹ tí wọn ò ní ní choice, tí wọ́n padà wá dọ̀bálẹ̀, táwọn kì í kú oríire. Ọlọ́run yóò ṣe ohun tuntun kan nísinsìnyí ni yóò sì wò jáde, ẹ̀yin kì yóò mọ̀ ọ́ bí. Lóòótọ́, nítorí ọ̀rọ̀ rẹ, nítorí ọ̀rọ̀ mi, nítorí ọ̀rọ̀ wa, Ọlọ́run yóò la ọ̀nà kan nínú aginjù. Oh God, aginjù tó wà lọ́wọ́, Olúwa yóò la ọ̀nà, Olúwa yóò la ọ̀nà. Bó o ti ń tẹ àmì yẹn pẹ̀lú ìgbàgbọ́, ọ̀rọ̀ Ọlọ́run sí ọ láàárọ̀ yìí rèé. Ó pé ọjọ́ 3 lónìí tí mo ti ń sọ sínú ìṣẹ̀dá rẹ bí Olúwa ti sọ, ó wí Pé èmi yóò la ọ̀nà. Ta lọ̀nà dímọ̀ tó wà lábẹ́ ohùn mi? Ọ̀nà wo ló dímọ̀? Ṣọ́nà ìgbéyàwó ni, ọ̀nà iṣẹ́ ni, ọ̀nà ìwé ìgbélu ni, ọ̀nà owó ni, ọ̀nà ọlà ni, ọ̀nà ọkọ ni, ọ̀nà ọmọ bíbí ni? Ọ̀nà wo ló dímọ̀? Ó mo gbàdúrà nínú ọdún 2020, Ọlọ́run yóò la ọ̀nà nínú aginjù rẹ, nínú aginjù tó lè máa là kọjá, yóò fagbára lànà àti odò ní aṣálẹ̀, ilẹ̀ aṣálẹ̀ tí ayé rẹ wà lọ́wọ́, ó yá kó dilẹ̀ odò, kó dilẹ̀ odò, kó dilẹ̀ odò, kó dilẹ̀ odò. Àwọn ẹranko ìgbẹ́ yóò yìn mí lógo, àwọn dragoni àti àwọn òwìwí, nítorí èmi ò fúnni ní omi ní aginjù. Ayé rẹ tó wà ní aginjù, tó rómi ayọ̀ mu, tó rómi ìfọ̀kànbalẹ̀ mu, arán mi sí ọ ní 2020, Olúwa yóò fún ọ ní omi, yóò fún ọ ní omi nínú aginjù tó wà àti odò ní aṣálẹ̀. Gbogbo aṣálẹ̀ ilẹ̀ tó yí ọ ká, tó yí ìdílé rẹ ká, aṣálẹ̀ rẹ ó di odò. Oh God, aṣálẹ̀ rẹ ó di odò. Oh, aṣálẹ̀ rẹ ó di odò. Oh, aṣálẹ̀ rẹ ó di odò. Bàbá mi ní kí n máa tẹnumọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé aṣálẹ̀ nìyẹn. Ó ní kí n máa tẹnumọ́, ó ń láti jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń gbé aṣálẹ̀, ló ń gbé aṣálẹ̀. Báwo lèèyàn ṣe ń gbé aṣálẹ̀? Ó ti ṣe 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 bẹ́ẹ̀ ni ò rí nǹkan mú bẹ̀. Gbọ́ eléyìí, aṣálẹ̀ rẹ látòní lọ ó di odò, ó di odò, ó di odò láti fi ohun mímu fún ọ, ẹ̀yin ènìyàn rẹ̀ àti àyànfẹ́ rẹ̀. Àwọn ènìyàn yìí ni mo ti mọ̀ fún ara mi, wọn ó fi ìyìn mi hàn. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run o. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún iṣẹ́ ìyanu rẹ̀ ní òkè ọ̀run. Ògo ni fún agbára rẹ̀ ní òkè ọ̀run. Ọmọ Ọlọ́run, máa fi ògo forúkọ Ọlọ́run, máa fi ìyìn forúkọ rẹ̀, máa gbé orúkọ rẹ̀ tó tóbi ga, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Kọ́kọ́ fi ògo fún ná, kọ́kọ́ fi ìyìn fún ná, ọba tó mú wa wà láàyè tó tún dá wa sí. Àwọn kan àjọ ṣàná ni wọn ò rẹ́mi fi ṣòní, wọ́n ti dòkú. Hey, àwọn kan jí láàárọ̀ yìí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti padà ń sunkún lé wọn lórí o. Hey, àwọn ìlú kan ti wà ní ọ̀sán báyìí, wọ́n ti wà ní ọ̀sán. Wọ́n dárákùnrin yẹn dẹ̀ jí láàárọ̀ yìí, ó kí gbogbo èèyàn, oh, very nice man. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń ṣètò pé kágo 4 ọ̀sán tó lù, àwọn gbọ́dọ̀ palẹ̀ mọ́ kán kírun sí lára, kán palẹ̀ mọ́ òkú ẹ̀, torí pé kí ni, ó jẹ́ òkú tí ó yẹ káwọn èèyàn rí, òkú ìbànújẹ́ ni. Ṣùgbọ́n wọ́n rèé, èmi rèé, Ọlọ́run dá wa sí. Ooo, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, jẹ́ ká fìyìn fún, jẹ́ ká fògo forúkọ rẹ̀. Hey, ọba tí ò jẹ́ káyé ta ọ́ lọ́fà, ọba tí ò jẹ́ káyé ta mí lọ́fà. Hey, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ o. Bí wọ́n tilẹ̀ gbé ọfà wọn dání, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ta lu ara wọn. Hey, ó wí pé nígbà yìí ni àwa yóò torí ìfẹ́ wa lórí àwọn tó kórìíra wa. Kò sí bó o ṣe lè rìn tó kán má kórìíra rẹ, ṣùgbọ́n gbogbo ohun tó ń rò, wo bó ṣe ń ṣẹlẹ̀ wọn lórí. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Hey, ìwọ tó ń rò pé káwọn sanwó ẹ̀ délẹ̀, níṣe ló tún ń pele sí. Ìwọ ẹni àbáta káfíńrà àtùpà, ó wá di àtùpà jítaná wò. Ìwọ tá ti rò pé àtùpà rẹ ò lè nímọ́lẹ̀, wọ́n ti rò bí àtùpà rẹ ò lè lóròró, kò lè lépo nínú. Wò ó, àtùpà tán ti rò pin wípé kò lè lépo nínú, òun mà ló di ìmọ́lẹ̀ tí gbogbo ìdílé fi ń ríran yìí. Ṣe mímọ́ ṣe rẹ wá ní, ṣe agbára rẹ wá ní? Ó jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àìmọ́núrò rẹ ni òjò dúpẹ́. Ẹ o wà ní àwọn ọmọ bàbá rẹ, wà ní àwọn ọmọ ìyá rẹ, ta ló lọ lú òyìnbó rí? Ẹ wò ó, lọ béèrè nílé, lọ béèrè in the history of your family, ta lẹ́sẹ̀ rẹ tẹ ìlú òyìnbó rí? Ṣe mímọ̀ ṣe tiẹ̀ wá ni? Ṣe àdúrà tó gbà ló wá ṣẹ́ ogun yẹn fún ẹ? Ṣé òun ló break record yẹn fún ọ? Ṣé òun ló break boundary yẹn fún ọ? Àdúrà rẹ kọ́ o, àwẹ̀ rẹ kọ́. Àkọsílẹ̀ ire Tí ò ṣẹ láyé bàbá rẹ ló ṣẹ nínú ayé rẹ. Báwo ló wá ṣe ṣẹ? Orí ọ̀fẹ́ ni. Ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún orí ọ̀fẹ́ tó rí gbà, kórí ọ̀fẹ́ yẹn lè máa pọ̀ sí. Máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́. Wọ́n fire ẹ̀ níbi iṣẹ́ kan, under a week or two, ó tún ti ríṣẹ́ mi, ó tún wá lówó lórí ju ti tẹ́lẹ̀ lọ. O rò bí bẹ́ẹ̀ náà ló gbóyìnbó tó. Àwọn kan gbóyìnbó jù ẹ lọ, wọ́n ka ìwé jù ẹ lọ, wọ́n ti ń wáṣẹ́ yẹn for many years, wọn ò dẹ̀ rí. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa dúpẹ́ fún ìfẹ́ rẹ̀, máa dúpẹ́ fún àánú rẹ̀. Ṣé ti togun? Fi ogun lẹ̀, má ronú nípa ogun, torí pé kí ni? Kò sí tó kàn wá pẹ̀lú ológun. Ológun ni Olúwa, Olúwa sì lórúkọ rẹ̀. Òun ló máa ṣẹ́ ogun. Àní ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, torí nínú ìyìn rẹ̀ lòun ń ṣẹ́gun. Bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lórúkọ Jésù, torí tó dúpẹ́ àtinúwá, torí tó dúpẹ́ àtọkànwá lónìí. Ẹ o, àwa rán mi sí ọ bí wòlíì rẹ, kọ́sẹ̀ yìí tó parí. Ohun ayọ̀ tó máa dúpẹ́ lé lórí, tí gbogbo ayé máa bá ọ yin Ọlọ́run, ìṣẹ̀lẹ̀ ìyanu, ìṣẹ̀lẹ̀ tí wọ́n gan máa lanu tó ní lè pàdé, ìṣẹ̀lẹ̀ ayọ̀, ìṣẹ̀lẹ̀ oríire, nítorí tó dúpẹ́ tinútinú, ó yá kó ṣẹlẹ̀ sí ọ bẹ́ẹ̀ in the name of Jesus. Ilẹ̀kùn ayọ̀ tí ọ̀tá sé mọ́, ó yá, ó yá, Olúwa ṣí bẹ́ẹ̀ in the name of Jesus. Ó yá o, ẹ káàárọ̀ láwọn apá abìkan, ẹ káàsán láwọn apá abìkan, ẹ kúrọ̀lẹ́ láwọn apá abòmíì. Ṣé dáadáa lẹ́wà o? Dandan tí ẹni lábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run, dáadáa ló máa wà. Tó bá as you have been identified with this ministry, dandan ni kò wà dáadáa ẹ o, dandan sì ni kò wà lálàáfíà, torí Ọlọ́run wa tá à ń sìn, ọba tí máa ń pa májẹ̀mú mọ́ ni. Ẹ káàárọ̀ gbogbo ènìyàn, yóò dára fún wa. Ẹ o, ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní fún ọ in the name of Jesus. Ọjọ́ ayọ̀ rẹ lónìí. Èèyàn kan type ẹ pé ọjọ́ ayọ̀ mi lè yí, today is my day of joy. Àbẹ́mọ̀ pé agbára wà nínú ọ̀rọ̀? Ẹ o, agbára wà nínú ọ̀rọ̀. Ó jẹ́ fẹnu ara rẹ sọ sínú ayé rẹ, kó wá tún fọwọ́ ara rẹ type ẹ̀, káwọn tí ò fẹ́ o láyọ̀ kan lè rí ẹ o ohun tó máa ṣẹlẹ̀. Type ẹ̀ wípé ọjọ́ ayọ̀ tèmi lélẹ́yìí, today is my day of joy, today is my day of joy. Ah o, tún type ẹ̀ pé ayọ̀ padà, ayọ̀ ń bá mi padà bọ̀ nílé lónìí. Type ẹ̀ bẹ́ẹ̀, I am coming back home with joy today. Ẹ o, èmi àti ayọ̀ lájọ́ ń padà bọ̀, èmi àtèmi tayọ̀ lájọ́ ń padà bọ̀ wálé lónìí. Ẹ o, bá mi type ẹ̀, I am coming back home with joy. Gbogbo ibi tí mo lè lọ, gbogbo ibi tí mo lè jáde lọ, mi ò ní padà lófo, torí pé kí ni? Tèmi tayọ̀ lájọ́ ń padà bọ̀ nílé. Ayọ̀ ń bá mi bọ̀ nílé, ayọ̀ ń bá mi bọ̀ nílé in the name of Jesus. Èmi àti ayọ̀ lájọ́ ń padà bọ̀ nílé lónìí. Máa sọ, máa sọ, máa sọ, máa sọ in the name of Jesus. Olúwa yóò sì fún ọ ní ayọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ as you are prophesying into your life in the mighty name of Jesus. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì mi tó wà lórí ètò yìí, ẹ bá mi share ètò yìí o. Hey, mo kọ́ wa nípa áńgẹ́lì láti jẹta. Mo sọ ní a ṣe program yẹn, I think it was on Voice of Authority. Mo ní mo fẹ́ kọ́ wa ní topic "Lord, send me an angel." Mo dẹ̀ ní topic yẹn máa broad gan. Ẹ o, pẹ̀lú bí mo ṣe ń try láti gé pépèpé, bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́ gbà mí láyè. Topic tó yẹ ká ṣe lọ́jọ́ kan, òun ló tún ti cross di, ló tún ti di ọjọ́ 3 báyìí o. Lord, send me an angel. Ẹ o, a fẹ́ mú lọ sí another level, a fẹ́ mú lọ pele kẹta lónìí. So lánàá mo kọ́ wa nípa ìpele ìpele áńgẹ́lì, àwọn tó lè jẹ́ áńgẹ́lì fẹ́yàn àti àwọn tọ́lọ́run lè lò bíi áńgẹ́lì. Ẹ̀yin áńgẹ́lì mi orí ètò yìí dáa, ẹ bá mi share ẹ̀ dáadáa, bá mi share ẹ̀ gidi gan. Ẹ̀hẹ́n. Kó o tún wá bá mi ṣe watch party, bá mi share ẹ̀, kó o tún bá mi gbé sórí watch party. Bó o ṣe ń gbé sórí watch party yẹn, ẹ o, mo gbàdúrà kóṣù yìí tó parí, ìran ayọ̀, wọ́n máa wòran ayọ̀ nípa rẹ̀. Àwọn èèyàn máa péjọ to celebrate you in the name of Jesus. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ máa ṣẹlẹ̀ nínú ayé rẹ o. Ẹ o, ẹ bá mi máa share, ẹ bá mi máa share, ẹ bá mi máa share. Bọ́lọ́run ṣe yàn mí bí áńgẹ́lì fẹ́ ẹ̀yin èèyàn kan, Ọlọ́run náà yan ẹ̀yin náà bí áńgẹ́lì fẹ́mi náà. Ẹ bá mi share ẹ, ẹ̀yin áńgẹ́lì mi. Ẹ o, Màmá Fáṣọlá, wọ́n ní àwọn ní áńgẹ́lì olóyìnbó. Ẹ o, áńgẹ́lì grammar, Mọ́mí Fáṣọlá, áńgẹ́lì grammar. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ̀yin áńgẹ́lì mi lórí ètò yìí, Ẹ bá mi pín kí gbogbo ayé wò. Lórúkọ Jésù Olúwa, yóò dára fún wa. Ẹ̀kọ́ tí mo fẹ́ bẹ̀rẹ̀ lónìí, mi ò ní lè parí ẹ̀ lónìí, màá parí ẹ̀ lọ́la lágbára Ọlọ́run, torí wípé kí ni mo fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan fún ọ kó lè yí ọ dáadáa. Mo ti ń kọ́ wa nípa áńgẹ́lì láti jẹta. Mo dẹ̀ sọ fún wa wípé ìpele mẹ́ta ní category, three classes of angels, three classes. Mi ò fẹ́ wọnú ìyẹn mọ́ lọ mọ́. A ti sọ nípa ẹ̀ Monday, a ti sọ nípa ẹ̀ lánàá. Ìpele mẹ́ta. Tó o bá miss ẹ̀, lọ bẹ̀rẹ̀ sí ní gbọ́ ètò yìí láti jẹta, látọjọ́ Monday, kó wá gbọ́ títí di òní, ayé ọ dáadáa. Ẹ o, nígbà tí mo wá ń tún program àná gbọ́, torí pé mo rí ọwọ́ Ọlọ́run lórí ètò àná gan lọ́pọ̀lọpọ̀, so mo ń láti padà lọ tún ètò yẹn gbọ́. Àwọn àṣẹ àti àsọtẹ́lẹ̀ àti àdúrà tó jáde, èmi náà padà fúnra mi ń ṣàmì sí i, torí àwọn àdúrà àti àsọtẹ́lẹ̀ yẹn, mi ò mọ bí táwọn prayer point yẹn ti wá. So I had to play it over, all over again, and be saying amen to the prophecies and then pray the prayer point again. Nígbà tí mò ń gbọ́ program yẹn ni mo gbọ́ ohùn Olúwa. Olúwa ní, "Ọmọ, bá mi kọ́ àwọn ènìyàn yìí nípa bí wọ́n ṣe lè pàṣẹ fún áńgẹ́lì wọn kí wọ́n dẹ̀ rán níṣẹ́." Mo ní, "À, Olúwa, ẹlòmíì gan ò mọ̀ pé òun ní áńgẹ́lì tó ń ṣiṣẹ́ fóun." Ó ní torí ẹ̀ ló ń láti ṣàlàyé fún wọn, kó wá fún wọn ní agbára bí kó là wọ́n lójú bí wọ́n ṣe lè rán áńgẹ́lì wọn níṣẹ́. Ha, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó fún ọ ní orí ọ̀fẹ́ to come across this platform, and that is one of the reasons tí inú ṣe ń bí Sátánì lórí ohun tí à ń ṣe, iṣẹ́ rere tọ́lọ́run ṣe lórí ètò yìí. Ṣùgbọ́n láti ayé táyé tí ń jáyé, èmi ò gbọ́ rí wípé òkùnkùn borí ìmọ́lẹ̀. So kò sí gbogbo ogun tí ọ̀tá lè gbé, tí èṣù lè gbé lórí ètò yìí àti lórí atọ́kùn ètò yìí, ogun yẹn ti ṣẹ́ dànù, kò sì ní gbérí in the mighty name of Jesus. So lónìí àti lọ́la, ní agbára Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn Ẹ̀mí Mímọ́ àti orí ọ̀fẹ́ Bàbá wa Jésù Kristi, wọ́n máa kọ́ wa ní rírán áńgẹ́lì rẹ níṣẹ́. Báwo ni mo ṣe lè rán áńgẹ́lì mi níṣẹ́? Báwo ló ṣe lè rán áńgẹ́lì rẹ níṣẹ́? Is it possible to command angels? Are there angels? Is it possible to command them? You can only command who you know. So is there any way to identify or to recognize my angel? Can I see my angel? Can I know the name of my angel? Can I send my angel on an errand? How do I send my angel on an errand? These are the things that we want to put into consideration and look into briefly according to the scope of this program. Firstly, I would like you to understand that Adura Owuro is a praying program. This is a praying ministry out of the ministries that God has given to me. So, why am I saying this? I may be limited to some information about the teaching of angels. But we have another platform under the auspices of this ministry that is called Celestial World. Celestial World is plainly a teaching ministry without no form of prayer points, prayer ministrations, or revival. It is strictly for teaching. So anytime we are led by God to teach about angels on Celestial World, that is when I will go deeper. But I promise to give you some important information and adequate knowledge that you need to have about angels as brief as possible. But no matter how brief or not lit or not deep that the information may be, I am trusting God that it will still be of great benefit to your spiritual growth in the mighty name of Jesus. So ohun tí mò ń sọ ni wípé mo lè má lè lọ deeper, lọ kúlẹ̀kúlẹ̀ lórí ẹ̀kọ́, lórí ọ̀rọ̀ áńgẹ́lì, torí ètò tá à ń gbọ́ lọ́wọ́ yìí, ètò àdúrà ni.
Kò sí gbogbo ohun tá a bá sọ̀rọ̀ nípa rẹ̀, a máa padà fi gbàdúrà ni. So this is not a teaching platform. Ẹ ò nígbà tá a bá dórí celestial world, tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́, àwa lè bẹ̀rẹ̀ sí ní teach deeper. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mo máa fún ọ ní àwọn ohun tó yẹ kó mọ̀, insight and information nípa áńgẹ́lì. Jẹ́ kí n ti bíbá ìbẹ̀rẹ̀. Ṣé áńgẹ́lì wà ṣá? Ǹjẹ́ nǹkan kan wà tó ń jẹ́ áńgẹ́lì? Láti ìwé Genesis títí dé Revelation ní Bíbélì ti jẹ́ kó yé wa wípé áńgẹ́lì wà. So téèyàn kan bá sọ fún ọ wípé kò sí áńgẹ́lì, onítọ̀hún ò kì í ṣe Kìrìsìtẹ́nì nìyẹn. Torí tó o bá jẹ́ Kìrìsìtẹ́nì, tó o jọmọ lẹ́yìn Jésù, tó o dẹ̀ máa ń ka Bíbélì, ẹ̀kọ́ ìjìnlẹ̀ àti òye Bíbélì á ti jẹ́ kó yé ọ wípé áńgẹ́lì wà. Ìgbà àkọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ sọ fún wa nípa áńgẹ́lì rẹ̀, òun ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Genesis chapter 3, nígbà tí àwọn baba ńlá wa Ádámù àti Éfà tí wọ́n ṣàìgbọràn tán ṣàṣemáṣe, Ọlọ́run wá lé wọn jáde kúrò nínú ọgbà Édẹ́nì. Ibì kan wà tó o ti ń ní láárí, ibì kan wà tó o ti ń lówó, ibì kan wà tó o ti ń rí tiẹ̀ ṣe. Lórúkọ Jésù, ogun ayé ò ní lé ọ jáde, ọ̀tá ò ní lé ọ jáde, in the name of Jesus. Nígbà tí wọ́n ṣẹ̀, Ọlọ́run lé wọn jáde nínú ọgbà Édẹ́nì kán má bàa lè padà sínú ọgbà Édẹ́nì mọ́. Bíbélì jẹ́ kó yé wa wípé Ọlọ́run yan áńgẹ́lì onídà iná tí ń jù sọ́tún tó ń jù sósì, tá à ń pe orúkọ rẹ̀ ní kérúbù. Ó fi sí ẹnu ọ̀nà Édẹ́nì láti máa ṣọ́. So ó jẹ́ ìgbà tí a kọ́kọ́ wà exposed tí Bíbélì sọ fún wa wípé àwọn ẹ̀dá kan wà tó máa ń ṣe ìránṣẹ́ fún Ọlọ́run tá à ń pè ní áńgẹ́lì. Ọlọ́run lò wọ́n gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ lẹ́nu ọ̀nà Édẹ́nì. Àti lẹ́yìn ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìrírí ló ṣẹlẹ̀ nípa áńgẹ́lì. Tó bá lò gbàgbọ́ nípa Old Testament, ẹ ní New Testament gan, Bíbélì jẹ́ kó yé wa wípé nígbà tá a bí Jésù fúnra rẹ̀, àwọn áńgẹ́lì ló tọpasẹ̀ àwọn amòye wá. Nígbà táwọn amòye rí ìràwọ̀ ẹ o wípé báyìí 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 àti bí olùgbàlà, áńgẹ́lì ló ṣàtọ́nà wọn. Nígbà wọn forí balẹ̀ fún Jésù tán, tí Ẹ́rọ́dù tó wá múra tó ń rò lọ́kàn rẹ̀ láti pa olùgbàlà, àwọn áńgẹ́lì ló padà yọ sáwọn amòye pé ẹ má padà gba ọ̀nà ibẹ̀ yẹn mọ́ o, torí èrò ibi ni wọ́n ní fún baby Jesus. Gbogbo ẹni tó ní èrò ibi sí ọ àti ilé rẹ, wọ́n padà bẹ̀rẹ̀ sí ní forí ara wọn gbé in the name of Jesus. Nígbà tí Jésù tún wá dàgbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, at the inception, at the very beginning of his earthly ministration, the Bible says he went into 40 days fasting. And immediately he finished the fasting, he was tempted of the devil. And when he conquered the devil, immediately angels of God came down to minister unto him. Gẹ́rẹ́ tó ṣẹ́gun èṣù báyìí, àwọn áńgẹ́lì sọ̀kalẹ̀ to minister unto him. So ó jẹ́ kó yé wa wípé even Jesus had an encounter with angels. Nígbà tó fẹ́ parí iṣẹ́ rẹ̀ nínú ọgbà Gethsemane, níbi tó ti gbàdúrà tí làágùn rẹ̀ tó dàbí ìró ẹ̀jẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn áńgẹ́lì tún sọ̀kalẹ̀ láti wá minister sí, láti wá tù nínú, láti ṣe ìránṣẹ́ fún un. Nígbà tó jíǹde táwọn ayé rò bó ti parí, àwọn ọmọ ẹ̀yìn padà lọ́wọ́ ibi tá a sin sí. Nígbà àwọn débẹ̀, wọ́n rí áńgẹ́lì Olúwa, ó ti yí òkúta kúrò lẹ́nu bojì Jésù, ó wá jókòó lórí òkúta yẹn. Ó tún padà rí áńgẹ́lì. Yes, nígbà tó padà farahàn àwọn ọmọ ẹ̀yìn nínú ìwé Act of Apostle, tó wá fẹ́ padà sókè ọ̀run, tòun tàwọn áńgẹ́lì ni wọ́n jọ padà sí òkè ọ̀run, adẹ̀gbá sókè. Àwọn ọmọ ẹ̀yìn wá tẹjú mọ́kè pẹ̀lú ìbànújẹ́ àti heavy mind pé Jésù Olùgbàlà, olùkọ́ni àti ọ̀gá wa, ó mà ti padà sókè ọ̀run. Àwọn áńgẹ́lì ló wá tù wọ́n nínú pé Jésù tẹ́rí yìí, in this same manner that he was caught up in the sky, in this same manner that he went to heaven, the same manner he shall come back. He shall come back on the day of rapture to take those of us, we that are his own. He shall come back. Now, when he shall come back on the day of rapture, he is not coming back alone. He shall come back with his angels. It is the angels that will blow the trumpet. It is the angel that will announce the second coming of Jesus. Now, When we, the righteous one, hear the trumpet, when we, the children of God, hear the trumpet, now we will be raptured immediately with him. Now, àwọn áńgẹ́lì náà ló tún máa padà ṣiṣẹ́ yẹn o. Nígbà tá a bá wá tún wá padà dọ́run, ìwé Revelation tún sọ fún wa wípé presently àwọn áńgẹ́lì wà lọ́run tí wọ́n ń worship Ọlọ́run ní gbogbo ìgbà. Táwa náà bá dọ́run, a máa padà darapọ̀ mọ́ àwọn áńgẹ́lì to worship God. So mo fún ọ ní panorama, àwọn mo fún ọ ní view, quick view, wípé ká tó dá wa, ká tó bí wa, áńgẹ́lì ti wà. Nígbà tá a wà láyé, áńgẹ́lì wà. Nígbà tá a máa wà raptured, pẹ̀lú àwọn áńgẹ́lì náà ni. Nígbà tá a tún máa padà sí tẹlẹ́dùmarè, tá a máa fi gbogbo ayé wa yin Ọlọ́run, pẹ̀lú àwọn áńgẹ́lì náà ni. So téèyàn kan bá sọ fún ọ wípé kò sáńgẹ́lì, ẹ gbọ́, òye onítọ̀hún ni òkun tó ó láti jẹ́ pé nìyẹn kò gbàgbọ́ nínú ìyìn rere Jésù Kristi, kò dẹ̀ gbàgbọ́ nínú Bíbélì tàbí kì í kà. So àkọ́kọ́ tí mo fẹ́ kó o mọ̀ lónìí ni wípé there are angels. Atótónu àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ fi yí ọ láàárọ̀ yìí ni wípé there are angels. Now, kí là ń pè ní áńgẹ́lì? Ní èdè Yorùbá, à ń pè wọ́n ní áńgẹ́lì. Ní èdè English, ní èdè òyìnbó, à ń pè wọ́n ní angels ní èdè òyìnbó. Ní èdè Greek, tó jẹ́ lára àwọn èdè tán fi kọ Bíbélì, èdè Greek, wọ́n ń pè ní angelos. Angelos ẹ o ló ń pè ní èdè Greek. Ní èdè Hebrew, wọ́n ń pè ní malak, malak. Ní èdè Hebrew, wọ́n máa ń pè àwọn áńgẹ́lì ní malak. Mo fẹ́ kó máa yẹ ó níbi tí mò ń lọ o. Ní èdè Lárúbáwá, èdè Arabic, èdè àwọn Muslim, èdè Lárúbáwá, wọ́n máa ń pè ní malaika. So tó o bá gbọ́ táwọn èèyàn sọ wípé malaika, kì í ṣe pé wọ́n ń sọ ohun táwọn mọ̀, wọ́n sọ jargons wọn kọ. Ẹlòmíì tó bá ti gbọ́ màláìka, àwọn tó bá gbọ́ tó ń sọ báyìí, á kàn máa sá fún wọn pé, ah, àwọn spiritualist lélẹ́yìí, àwọn tó ń practice spiritism lélẹ́yìí. So ibi tí mò ń lọ nìyẹn tí mo fi ń fún ọ ní ìtumọ̀ orúkọ tó ń pe áńgẹ́lì ní èdè oríṣiríṣi. Ní èdè òyìnbó, à ń pè ní English. In English language, we call it angel. In Yoruba language, we call them angeli. That is what we call them. In Greek, they are called angelos. In Hebrews, they are called Malak, Malak. And in Arabic, they are called Malaika. So I may decide to say angel. I may decide to say angeli. I may decide to say Malak. And I may decide to say Malaika. I am still referring to the same thing. Now, what is the meaning? What is the ideal biblical interpretation of the word angel or Malaika? It means messenger. Ó níbi tí mò ń lọ o, tí mo fi ń ṣàlàyé o. Tá a bá sọ pé this is an angel, I saw an angel, I saw a malaika. What am I telling you? I am relatively telling you that I have seen one of God's messenger. So point number two tí mo fẹ́ kó o dì mọ́lẹ̀ ní àárọ̀ yìí ni pé ìránṣẹ́ ni áńgẹ́lì jẹ́ fún Ọlọ́run àti àwa ọmọ Ọlọ́run. Now imagine your father employed a maid, a housemaid. Now that housemaid is not only subjected or serviceable for your dad alone, even though your dad is the one paying the salary, paying the wages of that housemaid. But the fact that the maid was employed by your dad, you have every custodian authority to do what? To send that maid on an errand. Because whatever belongs to your father belongs to you. Whatever belongs to your father belongs to you. But whatever belongs to your father belongs to you. Angels are messengers of God. And because we are children of God, automatically they become our messenger. So if you share the school of thought that you are not a child of God, no matter how you call angels, they will not answer you. Ẹ o, mo fẹ́ kó o dìyẹn mọ́lẹ̀. I want you to get that clear. Now, if you don't belong to the school of thought that you are a child of God, some people never believed that they are a child of God. Some people believe that they are slaves to God. We don't belong to that category. We are not slaves. We are his children. Ó ti rà wá padà nínú ẹ̀jẹ̀ rẹ̀. A sì ti jẹ́ alábàápín àti ajogún pẹ̀lú Kristi. Nítorí náà, a ti rà wá padà.
We have been redeemed by his blood, and we are no longer slaves to sin or the devil. We have been redeemed. We have been adopted into the commonwealth of his children, and we have become children of God. So whatever belongs to God belongs to us. Whatever our Father can do, we can do. Yes, and that is why the English says, "Like father, like son." Àwọn Yorùbá wípé ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tí ẹ̀yà bá bí ẹ̀yà ní í jọ. Bí Ọlọ́run bá jẹ́ bàbá rẹ, tí ìwọ náà sì jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́, ohun tí bàbá rẹ lè ṣe, ìwọ náà lóore ọ̀fẹ́ láti lè ṣe, even in your physical form. Àwọn áńgẹ́lì, ìránṣẹ́ ni wọ́n jẹ́ fún Ọlọ́run. Automatically, ìránṣẹ́ ló jẹ́ fún ọ. There is a power inside of you. You need nobody to teach you. You need nobody to begin to now help you to do that. There is a power. It is an automatic power inside of you to command angels. It is your inheritance in Christ. The day you give your life to God, the first thing that you are handed over to is power. John chapter 1, verse 12. As for those that received him, he gave unto them the power to become sons of God. The day you give your life to Christ, you have power. You own all the estate. You have the authority and the audacity. You have the authority and the audacity to command angels because that day you become a child of God. Whatever you command them to do, they will do. They will do. Because no matter how great any form of angel might be, no matter how great, no matter how glorious they might be, the fact still remains that they are messengers according to their names. Am I ministering to somebody now? The fact still remains that they are messengers. As long as that spiritual being is still answering to the name angel, because everything that God has created has names. And we bear names according to the purpose of God for our lives. So as long as that spiritual being still answer the name angel, it means that being is telling you, "I am a messenger." Messenger to who? Messenger to you. So mo fẹ́ kó o dibẹ̀ yẹn mú ná pé áńgẹ́lì wà, wọ́n dẹ̀ ní agbára. Yes, angels are powerful. Why tán ṣe ní agbára? Áńgẹ́lì lè wà ní, they can be in multiple places at the same time. Angel can be in multiple places and be operating at the same time. Why is it possible? Because they are spirit. They are not limited by time or distance. An angel can be in Lagos, be in Accra, Ghana, be in Canada, be in London, be in America, and be operating the same angel because they are spirits. They are not limited and bound by time or by distance or by space. So àwọn nǹkan kan tí mo kọ́kọ́ fẹ́ kó dìmú nìyẹn. Now, it will be a foolishness. It will be foolishness of the highest order. Now, to leave the master and be serving the slaves. To leave the master, to abandon the master and be serving the slaves. So what I'm telling you is that any religion, any culture, any tradition that teaches you to serve angels, to bow down to angels, is an antichrist religion. Angels are not supposed to be worshipped. Ọba ló jẹ́ fún áńgẹ́lì. Bíbélì sọ pé áńgẹ́lì wo ló sọ fún rí? Ta ni áńgẹ́lì tọ́lọ́run sọ pé, "Sit at my right hand"? Kò sírú áńgẹ́lì bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa sì wà láyé o. Wọ́n ti pèsè àyè sílẹ̀ fáwa lọ́run lọ́dọ̀ Ọlọ́run níbi tá a máa jókòó sí. Adé mímọ́ tèmi ti pèsè fáwọn tó gbà mí gbọ́. Àwọn tó gbàgbọ́ yóò dádé náà láti ṣògo ìkẹyìn. We are still here on earth. A sì wà láyé. Adé tá a máa dé, wọ́n ti ń prepare ẹ̀ lọ́wọ́. Ilé bàbá mi lókè ọ̀run, ọ̀pọ̀ ibùgbé ló wà níbẹ̀. Jésù wà níbẹ̀. Ta ló tún wà níbẹ̀? Áńgẹ́lì wà níbẹ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n ń kọ mímọ́ hallelujah. Ilé tó o máa dé sí lọ́run, ilé tí máa dé sí. Jésù wà níbẹ̀, ó ń dúró dè ọ́. Àwọn áńgẹ́lì ń túnbẹ̀ ṣe dè ọ́. Now, àwọn rí nìkan àwọn áńgẹ́lì, ẹ̀dá alàyè tọ́lọ́run ṣètò lẹ̀ pé kọ́ máa bẹ́ẹ̀ kọ́ ilé ẹ̀ díẹ̀, kọ́ máa prepare, kọ́ máa tẹ́ bẹ́ẹ̀ díẹ̀. It will not be foolishness of the highest order kó wá máa forí balẹ̀ fún wọn. Angels are not to be worshipped. We can honour them. Torí pé kí ni? Àwọn tó bá ń ṣe ìránṣẹ́ fún wa gan, you have to honour them. You have to honour your maid, your housemaid, your drivers. You honour them because they serve you. You have to give them their honour so that they can serve you better. Kọ́ má bàa gbàbọ̀dé fún ọ. So you have to honor them. So we can honor angels and we can send them on errands.
But we are not commanded to do what? To serve them. Angels are not supposed to be worshipped. So mo tún fẹ́ kó o dìyẹn náà mú. Now, jẹ́ n tún mú ẹ lọ sí another level nípa ti áńgẹ́lì yìí. Onírúurú áńgẹ́lì ló wà according to their job description. Job description. There are different kinds of angels according to their job descriptions. Iṣẹ́ tó ń ṣe, bó bá ṣe lágbára tó ni Ọlọ́run ṣe classify wọn. Àwọn áńgẹ́lì kan wà tá à ń pè ní archangels, méje ni wọ́n. There are seven archangels, but four, mẹ́rin nínú wọn ló wà popular jù. There are seven archangels, but there are four that are most popular. There are other three that people do not know about. There is an angel, one of the archangels that is called Michael, only Michael. That is an angel of warfare. That is the captain of all hosts in heaven. Michael mímọ́ balógun wa, olùgbèjà àwọn ẹni mímọ́, gbé idà rẹ̀ sókè fún wa láti ṣẹ́gun ẹ̀mí èṣù. So that is the captain of the army of heaven. So is the number one archangel, Holy Michael. Ìjà ló máa ń jà, jagunjagun. When there is a battle to be fought, only Michael is the angel. Michael is the angel that God sends on that errand. So you need, why am I telling you this? The Lord has sent me to empower you. Láti kọ́ ọwọ́ rẹ ní ogun jíjà. Àwọn ogun kan wà, you don't need to sweat too much. There are some battles you don't need to sweat or fast too much. All you need to do is to command Holy Michael, I had a dream about so, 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 so. Michael, I send you there now. Go and destroy those enemies. Oh, ní kúrò níbi tó wà. But because you have sent Michael on an errand, Michael does not have a choice but to grab his sword and call other angels and then go and fight the battle for you, because that is the job description. Now, there is another angel that is called Gabriel. That is the angel of good news. I am still going to that. Mo kàn ń sọ yẹn lérèfé. That is the angel of good news. Tó o bá rí lẹ́tà ayọ̀ tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò tí ì dé, you can command Gabriel pé, "Gabriel, where are you?" At the place of prayer. How do you command them? Ìyìn torí ẹ̀ la ṣe wà níbí lónìí. How do you command them? That is what I'm about to teach you. We will go deeper into that tomorrow. You can command Gabriel. "Gabriel, I have been expecting a particular news of joy for a long time. What is delaying it?" Àṣírí àwọn wòlíì ni mo ń kọ́ ẹ láàárọ̀ yìí. So mo fẹ́ kó yin Ọlọ́run lógo fún ẹ̀kọ́ tó ń gbọ́ láàárọ̀ yìí. Ẹ o, the Lord asked me, commanded me to empower Àdúrà Òwúrọ̀ members, to empower them so that what I can do, you can do. You don't need to wait for me. You can do it by yourself. You can do it yourself. When you have the knowledge, you can just command Gabriel, "Go and bring my good news. Gbére ayọ̀ mi wá," and he will bring it. So there is Uriel and there is Raphael. When if God permits me, I will go into that and I will teach you their job descriptions. There is Uriel, there is Raphael. So ẹ jẹ́ ká mú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. So angels are categorized and classified according to their job descriptions and assignment in heaven. But there is a particular or there are some particular angels that is called ministering angels. Ministering angels. That is your personal angel. Gbọ́ eléyìí, gbogbo èèyàn pátápátá ló ní áńgẹ́lì tiẹ̀. Aha. Gbogbo èèyàn. Some people call them ministering angels. Some people call them mo ṣì máa rántí. Mo ṣì máa rántí. I will still remember. Guardian angel. Aha. Some people call them ministering angel. Some people call them guardian angel. That is your own personal angel. How do I know? Lọ́jọ́ tó bá ti bíyàn sáyé, lọ́jọ́ tó bí ọ sáyé báyìí, ó dá nìkan wáyé o. Ẹ o, kò sẹ́dá tó dá nìkan wáyé rí. Lọ́jọ́ tó bá ti ń bí ọ tó jáde nínú ìyá rẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ áńgẹ́lì yẹn dúró sẹ́gbẹ̀ẹ́ ẹ ti jọ bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ nìyẹn o. Òdodo ni pé ó dá nìkan jáde nínú ìyá rẹ̀, ṣùgbọ́n ó dá nìkan wáyé, tiwọ́ táńgẹ́lì rẹ̀ lẹ́jọ́ wáyé o.
I am telling somebody now, even though you came out of the belly from the womb of your mother alone, but you did not come to this world alone. You came to this world with what? With your personal angel, guardian angel. You came to this world, and everywhere you go, your angel goes with you. Kí ló táyé bá fẹ́ ṣàṣìyàn, àwọn tó máa ń ṣàṣìyàn, lára àwọn ọ̀nà tó máa ń kọ́kọ́ gbà ni pé wọ́n wádìí áńgẹ́lì tó ń bá ẹ ṣiṣẹ́. Wọ́n á make sure pé áńgẹ́lì yẹn gbẹ̀bọ̀dé. Táńgẹ́lì yẹn bá ti gbẹ̀bọ̀dé, ó ti parí fẹ́ nìyẹn nìyẹn. So gbogbo bí téèyàn bá lọ ló ní áńgẹ́lì tiẹ̀ tó ń ṣọ́. Ọjọ́ téèyàn bá kú láńgẹ́lì yẹn máa padà, á dẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run. It is the day you die that the angel will depart and go and give a report to God how you lived your life. Torí náà, there is nothing that you do in secret. Your angel is recording. Gbogbo ibi tó o bá lọ, ọjọ́ tó o ká pásítọ̀ yín mọ́ kọ́nà, ọjọ́ tó o mú ìyá àjọ mọ́ kọ́nà, ọjọ́ tó o jówó ṣọ́ọ̀ṣì, ọjọ́ tó o bú mọ́mì ẹ tọ́wọ́n ni, "What did you say?" Tó ní nothing. Ẹ o, the angel ibà ṣe rere tàbí bí àwọn áńgẹ́lì mímọ́ ń kọ wọn. Àwọn áńgẹ́lì mímọ́ ṣe kí ni? They are writing it down. So one thing I want you to understand now is that everybody have their own guardian angel. Now, nígbà tí when you go deeper in the things of the spirit, when you go deeper in the things, tọ́lọ́run bá permit mi, eléyìí títí ẹ̀mí ni o, tọ́lọ́run bá permit mi ni máa kó ẹ o. Kí ló ń tà ń sọ ni pé owó ni mo sọ pé tọ́lọ́run bá, because there are some teachings I'm not permitted to just be talking about it carelessly on social media. We have to be in a class, a prophetic class, before I deliver some deep teaching. What are those kind of deep teaching? Àwọn deep teaching yẹn ni pé, do you know that you can see your guardian angel and you can know his name? It is prophet, is it possible? Yes. Is it possible? Yes. It is possible for you to see your angel. Mo mọ àwọn kan tó jẹ́ pé wọ́n mọ áńgẹ́lì wọn, tó bá wọlé báyìí, wọ́n mọ̀ pé áńgẹ́lì àwọn dé. Ó níbi tó máa gbàwẹ̀ dé, ó níbi tó máa gbàdúrà dé, ó níbi tó máa súnmọ́ Ọlọ́run dé, tí wàá dẹ̀ sọ fọlọ́run pé áńgẹ́lì mi gangan gangan tó ń bá mi ṣiṣẹ́, mo fẹ́ rí i. And you pray about it, and the Lord will reveal the angel to you. And then the moment you know your angel, the moment you can identify your angel, you begin to build a kind of relationship between you and your angel. Ẹ jọ máa mọra yín torí o ti mọ̀ tó bá dé, o mọ̀ kó ti dé. And then some people, they know the names of their angel. Wọ́n morúkọ ẹ̀. So wọ́n lè wà ń bí kan, akọ̀rọ̀ra pé ní akọ̀rọ̀ra whisper. You don't need to shout. They just whisper. Akọ̀rọ̀ra whisper ní adẹ̀ pé angel, angel, and the angel will appear, and then you will send the angel on an errand. But this is a high level prophetic teaching. This program is limited. I'm not permitted to take you to that level. Ó níbi tó o máa ti dàgbà dé nínú ẹ̀mí before I begin to teach you that. But I'm just telling you for you to know that you can know the name of your personal angel. Now, tó o bá wá morúkọ áńgẹ́lì tiẹ̀, you need to build yourself up that you can sense the presence of your angel. Àwọn nígbà táwọn áńgẹ́lì yẹn bá tún dé ní rẹpẹtẹ, there is a way tó yẹ kó tún lè kó lè ṣe kíni, kó lè sense wọn. I have told, mo sọ fún wa ní last week now pé I went to pray for a woman at the hospital. The first time tí mo kọ́kọ́ débẹ̀ yẹn, the hospital, mama woman yẹn ò tiẹ̀ mọ̀ pé èèyàn wá, kò tẹ́ mọ̀ bóyá èèyàn wá sí hospital, kò tẹ́ lè recognize èèyàn, kò tẹ́ lè sọ̀rọ̀, ó kàn ń wò báyìí ni. Ah, mo wò báyìí, mo ní, "Olúwa, kí ló fẹ́ ṣẹlẹ̀?" I return back home. I began to pray. Woman yóò gbọ́dọ̀ kú, Ọlọ́run bá wa wò sàn, Ọlọ́run bá wa gbé dìde. I began to pray. The next day tí mo máa padà lọ wo woman yẹn, as I stepped into the hospital, mo bẹ̀rẹ̀ sí ń gbóòórùn. I began to smell incense. Nígbà tó yá, as I came out of the elevator, I began to smell perfume. Then I knew that the special angel of my calling are around. I knew that I am not the only one going to that hospital. Then before I got to the ward where the woman was lying, I just said, "Ẹ̀yin áńgẹ́lì ìpè mi o, ẹ lọ ṣáájú mi débẹ̀ yẹn, ẹ lọ fọwọ́ tọ́, ẹ lọ mú irúgbìn àìsàn kúrò." I sent them on an errand. I sent them on an errand. Now, I sent them on an errand before I got there. By the time I got to the ward, ẹni yẹn lajú bó ṣe rí mi báyìí pẹ̀lú gbogbo kọ́tọ́, ó fẹ́ jump dìde. I said, "Take it easy." By the time I got there, ó lajú orí mi, a jọ sọ̀rọ̀. I said, "Glory to God." Mo gbóòórùn ẹ̀, mo gbóòórùn ẹ̀ wípé wọ́n wà nítòsí. Ìgbà mi ò lè wá bí òórùn tùràrí. Let me tell you something. Àwọn nǹkan kan máa ń wà táńgẹ́lì máa ń fara hàn ẹ́ tó o bá mọ̀. Jẹ́ ìsàṣírí fún ọ. Ìgbà mi, you must be in a place. You are not in a church. Nobody is burning any Incense. You are not in a church, but you are in a place, maybe an office, or you want to go and meet somebody, and all of a sudden you begin to smell now a sweet smell, maybe of an incense or of a perfume. Now, when you begin to perceive that smell, you need to come to a spiritual sense that you are not the only one in that premises. Your angel is around. Your guardian angel is around. God has intentionally sent his angel to guide you to wherever you are going. Then what are you supposed to do? You are supposed to send them on an errand. Lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ kó o rán wọn níṣẹ́. You are going for an interview. And kó o dẹ̀ tó débi tó ti fẹ́ lọ ṣe interview yẹn, ó bẹ̀ you began to hear a pleasant smell, like the smell of an incense, like the smell of a perfume, a spiritual perfume that you are so familiar with. And you looked around, "I didn't use no incense, I didn't use no perfume. Where is this coming from?" God is giving you a sign pé ibi tó ń lọ yẹn, ìwọ nìkan kọ́ ló ń lọ. What are you supposed to do? Ó yẹ kó gbàdúrà pé, "I can feel the angels of God around me. I send you on an errand. Before I enter into that boardroom, before I enter into that meeting, before I face that panel, angel of God, go and touch every one of them. If there's anyone with a contrary thought, if there's anyone that is intentionally there in order to do what? To make me fail or to make me cry out of this meeting, angel of God, go and suppress them." Wàá ti rán áńgẹ́lì yẹn níṣẹ́ kí wọ́n tó wọ ọbẹ̀. Tó o bá wá débẹ̀ báyìí, wàá kọ́ máa wò báyìí, and everything will be in your favor. Why? Because number one, you have come to the understanding that you are not alone and you have sent the messengers. Do not forget that they are called messengers. Messengers. God bless you. And Michael, thank you, PSO. I always smell it all the time. Now I have taught you how to take advantage. That is not just an ordinary smell. That is God informing you that ibi tó wà yẹn, ìsídà kó jẹ́ pé àwọn áńgẹ́lì wà nítòsí ńbẹ̀ yẹn tó ń ṣe ìpàdé lọ́wọ́ ńbẹ̀, ibi mímọ́, ibi ọ̀wọ̀, or àwọn áńgẹ́lì Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ tá a rán sí ọ. You need to send them on an errand lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀. Now, so I have told you, it is possible for you to identify your angel. It is possible for you to do what? To do what? To know their name. And it is possible for you to hear them. Ǹjẹ́ ẹ mọ̀ pé áńgẹ́lì máa ń sọ̀rọ̀ ṣá? Hey, am I not confusing people now? Do you know that angel talks? Ṣó mọ̀ pé wọ́n máa ń sọ̀rọ̀? Áńgẹ́lì a máa sọ̀rọ̀ o. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Báwa náà ṣe ní èdè tiwa. As we have our own, oh, kí n tó wọnú yẹn lọ, kí n tó wọnú yẹn lọ. And at times, your angel can appear to you in your image. Kí n tó lọ nú bó ṣe ń sọ̀rọ̀. At times, your angel, I'm talking about your guardian angel, your personal angel now, not other angels on assignment or on errand. At times, your personal angel, your guardian angel, your ministering angel can appear to you in your own image. In your image. Many times when you see yourself in the dream doing supernatural things, doing things that you know that you cannot do with your physical strength, many times you are not the one doing it. Now, many times you are not the one, it is your angel. Now, let me give you an example. In the book of Revelation, John the Beloved, John the Revelator. Now, in the earlier part of the book of Revelation, he said, "And I saw an angel." The moment he saw the angel and the angel was about to deliver message, kí ló ṣẹlẹ̀? What did he do? He knelt down. He wanted to bow down for the angel and worship the angel. Why? Because he thought the angel was Jesus Christ. Ó rò pé Jésù ní áńgẹ́lì yẹn. Oh, it was the angel that I told him pé, "Do not worship me. I am not Jesus. I have only come with the message of Jesus to give to you." Ó rò pé Jésù ní áńgẹ́lì yẹn. Why? Because the angel came to him with the image of Jesus that he knew before. So because the angel was carrying the image of Jesus, he wanted to bow down. He thought it was his master. Áńgẹ́lì yẹn jọ Jésù ni, kì í ṣe Jésù. So your angel can operate at times in your image. That is what I'm trying to prove to you. Let me give you another example. We talked about it yesterday.
Act of Apostles chapter 12, when Peter was arrested and the children of God began to pray, and the angel of God appeared to rescue Peter. Now, when the angel of God rescued Peter and brought Peter out of the prison, there is somebody that is under the sound of my voice. I don't know the prison that you are now. I don't know. I don't know what kind of imprisonment that you are locked up now. As I speak, the angel of the Lord shall set you free. In the name of Jesus, the angel of the Lord shall rescue you. In the mighty name of Jesus. Now, when the angel of the Lord came to rescue Peter and opened the door, the prison door for Peter, and he was going with Peter to the meeting place where they usually meet with other disciples, where they were holding a night vigil. Now, Peter got there and knocked the gate. Peter knocked the gate, and this particular girl that was called Rhoda, I think, she came outside to open the gate. When she opened the gate, she saw the image of Peter, and then she thought it was an angel, and then she ran inside. She said, "Ah, I saw Peter, I saw Peter." And the people inside told him, they said, "Shut up, that was not Peter, that was Peter's angel." Now, if they have never seen the angel of Peter before, they will not conclude that, oh, that was Peter's angel. What am I telling you? Many times your angel can appear in your image. So they thought it was an angel that has appeared in the image of Peter that they have seen before. They said it was his angel, and said, "No, this one was not the angel of Peter. It was Peter himself, because he spoke to me." So your angel can appear to you in your own image. Many times when you dream, and in your dream you dreamt that your pastor or your prophet was conducting some deliverance session for you in the dream. Ó ní nǹkan kan tó ń ṣe ọ́, bóyá ọfà wọlé sí ọ lára àbọ̀ fún ọ lóúnjẹ jẹ, ó wá lálàá pé pásítọ̀ rẹ wá ń fún ọ ní òróró mu. Your pastor was giving you anointing oil, or your pastor was laying his hands on you, or your pastor was conducting some special prayer for deliverance to you, and then you woke up, "I saw my pastor." No, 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 that was not your pastor. That was one of the angels working with your pastor. Pastor rẹ kọ́ lórí. Your pastor probably was in another night vigil or sleeping or even making love with his wife. Pastor lè wà nílé kó máa báyàwó ẹ̀ ṣeré lọ́wọ́lọ́wọ́. So it is not the pastor, it was the angel or one of the angels of the pastor that you saw. Just as we have personal angel, bá a ṣe ní personal angel tiwa tó jẹ́ yẹ kan. Now, when you give your life to Christ and you become a member of the household of God, then more angels were added to you. Yes, pé áńgẹ́lì rẹ lè gbẹ̀bọ̀dè, wọ́n lè fún áńgẹ́lì rẹ ní wọ́n jẹ, wọ́n lè fún léèwọ̀ jẹ. So ọjọ́ tó o bá ti gba Jésù gbọ́, o tún wà entitled láti get more angels. Nígbà tó o bá ti gba Jésù Olùgbàlà, tó o ti fayé rẹ fún Jésù. So ìwọ tí ẹ̀ṣẹ̀ dùn mọ́, tó o fẹ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, o like Jésù gan, ṣùgbọ́n àwọn òfin ẹ̀ ní ò tẹ́ ẹ lọ́rùn. Oh, you are not, don't even bother yourself, because you may not enjoy the full dividend of what we are talking about now. Because there are some rights, there are some privileges that are exclusively reserved for the children of God. Until you become a child of God, you may not enjoy such rights. So you need to start. O ní láti máa tún èrò ara rẹ pa báyìí tó o bá fẹ́ jẹ àǹfààní àwọn tá à ń sọ yìí. Jésù gbọ́dọ̀ mọ̀ tó lọ́jọ́ tó o bá fàyè rẹ fún Jésù, ó ní àwọn áńgẹ́lì tuntun tó tún máa yàn tì ọ́, tó máa máa bẹ́ẹ̀ ṣiṣẹ́, àwọn áńgẹ́lì tí ṣẹ́gun, àwọn áńgẹ́lì tí bùkún, àwọn tó máa máa ṣèránṣẹ́ fún ọ, wọ́n máa pọ̀ tó máa máa bá ọ ṣiṣẹ́. Nígbà táwọn kan fẹ́ gbógun ti Jésù, Jésù níta lẹ́yìn, ó ní màá pe bàbá mi, ó ló dẹ̀ máa release legions of angels. So if Jesus was entitled to legions of angels, you are entitled to legions of angels as well. A legion in the military is 6,000 soldiers. A legion in the military is 6,000 soldiers. Imagine pé àwọn kọ́kọ́ fẹ́ gbógun tiẹ̀, ó kọ̀ pé legion. That is, you have just called upon 6,000 angels. Do you know you can do it? Yes, you can do it, but only if you belong to the household of the children of God. Only if you are a child of God. If you are not a child of God, call angel from now to 13 years, they will not answer you because they don't know your voice. They don't recognize you. You don't belong to their class and you don't belong to their family. So nígbà tó o bá rí picture pastor rẹ, áńgẹ́lì pastor rẹ lórí. So we have personal angel, we have angels that works with ministers of God. They are plenty that works with ministers of God. Then your church, different churches have their own angels too. There are angels assigned to different churches, and that is why èmi kì í bá wọn bú ìjọ kankan. If you see any pastor that condemns churches, òye pastor yẹn ni ò tó. The understanding and the wisdom of that pastor is shallow. Òye ẹ̀ kéré ni.
Tí òye ẹ bá kún tó bá lóye ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí, á mọ̀ wípé gbogbo ìjọ ló ní ètò ìlànà tiẹ̀. Every churches have their own doctrine. Every churches have their own doctrine according to the angel that is assigned to that church. Go and begin to read the Bible from Revelation chapter 2, chapter 3. You begin to see, and to the angel of Lydia, to the angel of Philadelphia, to the angel of Laodicea. The Bible talked about seven different churches, and the Bible never forgot to mention the angel assigned to that church. Redeem ní áńgẹ́lì tiẹ̀, MFM ní áńgẹ́lì tiẹ̀, Sẹ̀lẹ̀ ní áńgẹ́lì tiẹ̀, Kérúbù ní áńgẹ́lì tiẹ̀. And that is why bí àwọn ìjọ yẹn, denominations, bó ṣe ń practice Christianity wọn ó yàtọ̀. But the same focal point is that no matter how much we worship in different doctrinal value, we still return back to Jesus. We still call the name of Jesus. It is our doctrines that differs, but the same master, the same name la believe nínú ẹ̀. Má bá wọn condemn ìjọ kankan. Kò tó bá rí pastor tó ń condemn ìjọ, ó kàn market ní pé kọ́ lè mọ̀ pé ọjà tòun ló dáa ẹ, kì í ṣe ideal pastor, torí gbogbo ìjọ ló ní ẹ. You every bó ṣe ń gbàdúrà ní Redeem ó yàtọ̀ sí bó ṣe ń gbàdúrà ní MFM. Tó bá dé MFM, wọ́n ní fire die, fire die, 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 fire. Ẹ o bí áńgẹ́lì tó ń bá jí ò ṣiṣẹ́, àwọn iṣẹ́, àwọn ohun iṣẹ́, instrument tó gbélé GO MFM ní pé you can use the name of God, you can use fire, you can command them to die. So that is why when you worship at MFM, o máa sọ fire, fire, fire. Ẹ ìlànà táńgẹ́lì yẹn gbé fún nìyẹn. When you worship in Catholic, o máa lo rosary, you be using rosaries. Ìlànà tí áńgẹ́lì Catholic gbé fún ọ nìyẹn. When you worship in Celestial Church of Christ, you pray using candle. Ìlànà tí áńgẹ́lì yẹn gbé fún Sẹ̀lẹ́ nìyẹn. So oníkálukú ló ní gbogbo ìjọ ló ní áńgẹ́lì tiẹ̀, and we operate according to the doctrine that is being sent to us through our angels. Now, nations too, every countries that are angels assigned to each countries. Nigeria ní angel tiẹ̀, Ghana ní áńgẹ́lì tiẹ̀, America ní áńgẹ́lì tiẹ̀, Canada ní áńgẹ́lì tiẹ̀. You need to come to the understanding of this, and that is why when you enter, oh God, the first time you enter a particular country, mo rántí ọjọ́ tí mo kọ́kọ́ dé America, mo gbé ẹsẹ̀ mi sílẹ̀ báyìí, mo gbójú wo òkè ọ̀run pé mo ti tẹ̀lú America ní ìgbà àkọ́kọ́ lónìí. Gbogbo ẹ̀yin áńgẹ́lì tó ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi ṣiṣẹ́, ẹ darapọ̀ mọ́ àwọn áńgẹ́lì mi. The first day that I stepped my feet on America, I commanded the angels in America to work with my angels. So that is why will I not prosper in this land? Because I have commanded them to work with me. They are subjected to me. And that's why even if I'm flying to New York today, fly to Chicago, fly to California, fly to Texas, I am not afraid, because àwọn áńgẹ́lì tó ń ṣiṣẹ́ pẹ̀lú orílẹ̀-èdè yìí, tó ń ṣiṣẹ́ nínú afẹ́fẹ́, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú mi. So you dare not just ẹlòmíì torí kò délu yẹn rí, ah, hòtẹ́ẹ̀lì yẹn ló ń lọ straight. Where is the hotel? Where is the driver? Who is taking us to the hotel? No, farabalẹ̀. Ó yẹ kó o jẹ ọrọ̀ ìlú yẹn. Every country have their blessing and prosperity reserve. And if you are not connected to the angel of that country, you may not enjoy the prosperity reserve, the blessing reserve, the deep blessings, exclusive blessings of that country. So you need to connect to the angel of that country. As there are principalities guiding each country, as there are principalities and demons guiding the operations of each country, so also there are angels guiding every operations. Those are the angels that goes to report the affairs of that country to God. O dé London ní ìgbà àkọ́kọ́, o bọ́ bàtà ẹsẹ̀. I am teaching you deep spiritual revelation now. The first time tó ṣẹ̀ṣẹ̀ máa dé London, o bọ́ bàtà ẹsẹ̀. You know there is a connection between your ẹsẹ̀, your flesh, and the land, new ground tó ṣẹ̀ṣẹ̀ dé. O yọ bàtà kúrò lẹ́sẹ̀, kó o gbé ẹsẹ̀ lásán sílẹ̀ lẹ̀. Kò sí bó tutù ṣe lè mú. Sọ fáwọn tó wá gbé ẹ ní airport pé ẹ fún mi 30 seconds. Kó o yọ bàtà kúrò lẹ́sẹ̀, kó o gbé ẹsẹ̀ lásán sí ilẹ̀ London pé ìrẹ́ ilẹ̀ London, mo tẹ̀ ẹ́ ní ìgbà àkọ́kọ́ lónìí. Ó lè jẹ́ one week o, ó lè jẹ́ 2 weeks o, but I claim all the blessings of this land. Gbogbo ẹ̀yin áńgẹ́lì ìlú yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi ṣiṣẹ́. Ó ti tán. Àdúrà yẹn ń ṣe tó máa sọ fire fire, ó lè má ju 30 seconds lọ, ó ti parí. You have acknowledged them, you have invited them, and you have sent them on an errand. Ìlú yẹn máa gbé ọ́. Ṣebí mo lọ London ní last year? Ṣebó lóhun tí mo sọ pẹ̀lú àwọn áńgẹ́lì tó ń ṣiṣẹ́ ní London? Ṣebí mo lọ Canada? Ṣebó ní ohun tí mo sọ? Because mo understand pé gbogbo ìlú yẹn, there is each time, there is no time tí n bá dé Nàìjíríà. Every time tí n bá dé Nàìjíríà, kó tó di pé mo ti cart mi tí ẹrù wà ń bẹ̀, Kó tó di pé mo tì í síta káwọn èèyàn tó wà pàdé mi pé welcome látẹnu ọ̀nà yẹn, màá kọ́kọ́ dúró díẹ̀. Àwọn tó ń dúró dè mí tó fẹ́ gbé mi ní airport, mi ní jẹ́ kán rí mi. Màá kọ́kọ́ bọ́ bàtà àbí kí n fẹsẹ̀ ráfi tẹ̀lẹ̀ pé ẹ̀yin áńgẹ́lì Nàìjíríà, mo tún ti dé o. Ẹ gbọ́dọ̀ gbẹ̀bọ̀dẹ̀ fún mi nílùú yìí o. Gbogbo agbára tó fẹ́ tafà sínú afẹ́fẹ́, gbogbo agbára tó fẹ́ gbógun sínú afẹ́fẹ́, bọ́n bá ṣe ń bẹ̀rẹ̀, ẹ̀yin áńgẹ́lì mi, ẹ darapọ̀ mọ́ áńgẹ́lì orílẹ̀-èdè yìí, ẹ dá ogun padà fọlógun. Tí n bá ti gbàdúrà ẹ̀tọ́ láàrin one minute, màá wá wọ bàtà mi padà, màá wá ti ká ẹ ẹ kújọ mẹ́ta. Ẹ mo ti kọ́kọ́ sọ̀rọ̀ kí n tó kí anybody. Àṣírí ni mo tún fún ẹ yìí, dì í mú. Yes, dì í mú. Now, lastly, I never even knew I would teach this deep and this much. So ṣe rí gbogbo ètí mo ti sọ látẹ̀kọ́, preamble ni o. Part two lọ́la ni màá sọ bó ṣe lè rán wọn níṣẹ́, bó ṣe lè ṣiṣẹ́ pẹ̀lú wọn lọ́la yẹn. Má miss ẹ o, mo máa tètè bẹ̀rẹ̀ o. Máa sọ ọ̀nà márùn tó lè fi gbà rán wọn níṣẹ́. But èyí tí mò ń ṣe lẹ́nu ni pé I'm building a kind of relationship between you and your angels, and mo dẹ̀ ń fẹ́ kó mọ̀ wọ́n. Mo fẹ́ kẹjọ mọ́ra yín, kẹbẹ̀rẹ̀ sí ń build relationship. So mọ̀ pé àwọn angẹ́lì máa ń sọ̀rọ̀ ṣá. Wọ́n ní language tiwọn. Ibẹ̀ ni mo fẹ́ parí ẹ̀ sí. Àwọn áńgẹ́lì ní language tiwọn. Sórí àwọn ẹ̀kọ́ tó ń kọ́ lórí ètò àdúrà òwúrọ̀ yìí, tó o bá dì í mú, ó ti settle ẹ̀ for life. Gbogbo ibi tó bá ń lọ, wàá kọ́ máa ṣe rere, kò ní yáwọn èèyàn. Ọ̀nà akọ́ máa là fún ẹ, kò ní yáwọn èèyàn. Ó máa rí oore ìlú yẹn gbà, kò ní yáwọn èèyàn. Wọn ò ní mọ̀ pé orí ètò àdúrà òwúrọ̀ ló ti gba àṣírí. Angels have their own language. Ẹ gbọ́ the language, èdè tí mo fi ń bá ẹ sọ̀rọ̀ yìí ló ń pè ní Yorùbá language. Vic Fajano, I love you too. Ọlọ́run dẹ̀ mọ̀. Èdè tí mo fi ń bá ẹ sọ̀rọ̀ yìí ló ń pè ní èdè Yorùbá. Now, as I switch to English now, mo ń bá ẹ sọ̀rọ̀ ní English language. Àwọn ẹlòmíì tún gbọ́ French, àní French language, àní Spanish, àní Mexican, àní Dutch, lóríṣiríṣi bẹ́ẹ̀, lóríṣiríṣi, àní Japanese, àní Chinese language. Now, bí a ṣe wà lóríṣiríṣi tá a ní èdè lóríṣiríṣi yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn áńgẹ́lì ní èdè wọn. Àwọn áńgẹ́lì ní èdè wọn. Tó bá fẹ́ operate in the ministry of angels, tó fẹ́ operate deep, then you need to understand the language of angels. Báwo lèmi ṣe mọ̀? Mo ka Bíbélì débẹ̀ ni pé èdè kan wà tá à ń pè ní èdè áńgẹ́lì. Èmi ò ní figbá kan bọ̀kan nínú. Mi ò ní kọ́ ẹ lóhun tí ò sí o. Èdè kan wà o tá à ń pè ní èdè áńgẹ́lì o, tó yàtọ̀ sí English o. Ọ̀dọ́ o lè bá áńgẹ́lì sọ̀rọ̀ ní èdè òyìnbó o àbí èdè Yorùbá o, kó rán wọn níṣẹ́ o, wọ́n á dẹ̀ gbọ́ sí ẹ lẹ́nu o. Ṣùgbọ́n lọ́jọ́ tó o bá graduate nínú ẹ̀mí, tó o mọ èdè áńgẹ́lì, tó o lè bá wọn sọ̀rọ̀ léde wọn, àwọn ìgbà yẹn wàá máa sọ̀rọ̀, ìjọba Sátánì wọn ò ní mọ̀ nǹkan tó ń sọ. If you know I love you too. Wàá máa bá wọn sọ̀rọ̀, àwọn ìjọba Sátánì wọn ò ní mọ̀ nǹkan tó ń sọ. Tó bá wà níbì kan tó o fẹ́ gbàdúrà, tó o fẹ́ káwọn tó wà ń bẹ̀ kán gbọ́ nǹkan tó ń sọ, tó fẹ́ communicate pẹ̀lú angel ẹ̀, tó fẹ́ rán wọn níṣẹ́, àwọn èèyàn tó wà ń bẹ̀ ò fẹ́ kán gbọ́, àwọn ìjọba òkùnkùn, àwọn ẹlẹ́mìí òkùnkùn, wọ́n lè wà ń bẹ̀ yẹn, ó dẹ̀ fẹ́ dàrú mọ́ wọn lọ́wọ́, ó fẹ́ kán gbọ́, kí lóhun tó máa ṣe? Ó máa switch sí èdè áńgẹ́lì ni. Ẹ o, ó máa switch sí èdè áńgẹ́lì. Wọ́n lédè tiwọn. Tó bá rí wípé o ò ní understanding, o gbọ́ èdè tiwọn yẹn, wọ́n bẹ́ẹ̀ sọ lédè tó understand. But nígbà tó o bá dé deeper level, wàá bẹ̀rẹ̀ sí ní báwọn áńgẹ́lì sọ̀rọ̀ ní èdè tiwọn. Báwo ni mo ṣe mọ̀ pé áńgẹ́lì lédè tiẹ̀? First Corinthians chapter 13 verse 1. First Corinthians chapter 13 verse 1, kí ló sọ? Ó ní bí mo tilẹ̀ ń fò, bí mo tilẹ̀ ń fọ̀ onírúurú èdè. Ẹ má bínú, Yorùbá mi jàre. First Corinthians chapter 13 verse 1: bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè àti ti áńgẹ́lì, tèmi kò tilẹ̀ ní ìfẹ́. Ṣùgbọ́n báyìí, now let me not confuse you. Now let me now read it in English. Mo fẹ́ mú kọ̀kọ́ jáde mẹ́ kó lè mọ̀ pé àwọn áńgẹ́lì ní èdè tí wọ́n ní o. First Corinthians chapter 13 verse 1, mo fẹ́ kà á ní Amplified Version. If I can speak in the tongues of men and even the tongue of angels. That is Amplified Version of the Bible. You can download it online. First Corinthians chapter 13 verse 1. First Corinthians chapter 13 verse 1. Listen to the Amplified Version of the Bible. If I can speak in the tongues of men. Bible tí wọ́n sọ pé and kò fún akíádéwọ̀ Ah ah, Ojowu, you know I love you too. I love everyone on this platform, honestly, because you are my angels. Ẹ̀yin lẹ ń pín program mi, lẹ ń jẹ́ kéré o máa rí wa wò. Now back to mo fẹ́ close ẹ̀. Don't let us be distracted. First Corinthians chapter 13 verse 1. If I can speak in the tongues of men and so now gbogbo aṣáà la ṣe English. Bible sọ pé if I can speak in the tongues of men and that is an additional thing, àbí? And what? And even of angels. And even of angels. That is to tell you that there are tongues of men and there are tongues of angels. Èdè àwa ènìyàn wà, èdè áńgẹ́lì wà. Oh my God. When, oh God, tó bá lọ sáwọn spiritual church, ibẹ̀ ló ti máa yí ẹ dáadáa. Ibẹ̀ ló ti máa yí ẹ dáadáa. Àwọn other churches á fún wọn ní speaking in tongues. Speaking in tongues is speaking in the Holy Ghost. Ẹ jẹ́ kó yé wa dáadáa o. Speaking in tongues is speaking in the Holy Ghost. There is a gift of speaking in tongues, but there is the language of angel. Ó yàtọ̀ sí speaking in tongues yo. It is another step further. When I speak in tongues, I speak in the Holy Ghost. Ramataya sabaya dagaba saidedebe. I may not understand what I am saying when I speak in tongues, but I only open my mouth and speak according to how God has given me utterance. You open your mouth, you don't know what you are saying, but the Holy Spirit gives you utterance and you begin to say it. But because it was the Holy Spirit that gave you the utterance, to you it may be meaningless. To people listening to it, it may be meaningless. But because it was an utterance given to you by the Holy Spirit, the Holy Spirit understand. And the moment you begin to say it, events will begin to happen. Àfi tó bá jẹ́ pé o fake ẹ ni. You know some people fake speaking in tongues. Ohun tó bá gbọ́ bẹ́ẹ̀ kan sọ pé ra tó ká sa ra ká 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 ro ké ké ké, tóun náà bá dé church, òun náà bẹ̀rẹ̀ sí sọ pé ra ká ká ká. Àbọ̀débí ibì kan gbọ́ kónkónkó kákàkàkà kónkónkó kákàkàkà, pé anytime tí pastor yẹn bá ti ń sọ báyìí, kónkónkó kákàkàkà saka yẹ kékeré, tóun náà bá dé another church, wàá máa gbọ́ kónkónkó kákàkàkà kékeré kónkónkónkó. Ṣáà tó ń sọ yẹn, ó copy ẹ̀ ní, fake ni. Àìmọye àwọn chọ́ọ̀chì wa nígboro nísìnyí, mi ò dárúkọ ẹni chọ́ọ̀chì o. Àìmọye àwọn chọ́ọ̀chì wa, kẹ́ tó bẹ̀rẹ̀ àdúrà, ẹlòmíràn máa ní sẹ́kẹ́kẹ́kẹ́ kókókókókó. Pẹ̀lú sẹ́kẹ́kẹ́kẹ́ yẹn, wọ́n yìí máa fún lóúnjẹ lójú oorun o. Pẹ̀lú sẹ́kẹ́kẹ́kẹ́ yẹn, wọ́n yìí máa bá lò pọ̀ lójú àlá o. Ìyẹn túmọ̀ sí pé ó ń fake ẹni, kò lẹ́bùn yẹn, toró rí pé gbogbo ará chọ́ọ̀chì wọn ló ń speak in tongue, òun náà yà bá wọn sọ kó má bàa dàbí odd one out. Now, if you have that gift, speaking in tongues is a gift on its own. If you have that gift, it is the Holy Spirit of God that will inspire you to speak what you are saying. You may not understand it, but you are saying it. And in the spirit realm, it is causing something. In the spirit realm, fire is coming down. In the spirit realm, something is happening. Even though you don't understand, because ìwọ kọ́ ló ń sọ, ìwọ kọ́ maleka ayayayaya. Ah, mo gbóòórùn ẹ̀ nísìn. I can smell it now. Yay, I can smell it now. Ìwọ rí gbọ́, ìwọ kọ́ ló ń sọ ohun tó ń sọ yẹn. Ó gbàdúrà dé level, ẹlòmíà kọ́ ni "Let us speak in tongue." Ah ah, ẹ tí wàá sọ speaking in tongue, ẹ tí wàá sọ di abidi, ẹ ti sọ di nonsense. Ìwọ kọ́ ló ń sọ, ó máa gbàdúrà dé level yẹn ni. Tó o bá gbàdúrà dé level kan, when the anointing of the Holy Ghost falls upon you, wọ́n máa yí ahọ́n ẹ̀ padà. The Holy Spirit will fall upon you and you begin to speak in tongues. Those are inspired words. Tó o bá sọ, ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀, iná lè dáhùn níbì kan. Torí pé ìwọ tó ń sọ, ò mọ mímì ẹ̀, o ṣáà ń sọ bí ẹ̀mí mímọ́ ṣe fi sí ẹ lẹ́nu, ìṣẹ̀lẹ̀ dẹ̀ ń ṣẹlẹ̀. Now, ìyẹn yàtọ̀ sí èdè áńgẹ́lì. Ibi tí mò ń lọ nìyẹn tí mo fẹ́ kó yé wa, because mo fẹ́ parí ẹ̀ nísìn. Ó yàtọ̀ sí èdè áńgẹ́lì. Èdè áńgẹ́lì ní interpretation, ó nítumọ̀. Lọ sí àwọn chọ́ọ̀chì tọ́lọ́run fún ní ẹ̀bùn yẹn, wọ́n máa túmọ̀ ẹ̀ fún ẹ. So tá a bá ń sọ èdè áńgẹ́lì, a sọ ohun tá a mọ̀. Èdè áńgẹ́lì yàtọ̀ sí skibobobo shangragatagayabazadayagaba. Wọ́n ní kí nìkan tó sọ? Á ní, "I don't know, I'm just speaking as God has given me utterance." Yes, kò ṣe mistake, ẹ̀mí mímọ́ ló fún ní utterance, ó dẹ̀ ń sọ. But when you get to speaking the language of angels, you know the áńgẹ́lì ẹ̀wọ̀ àti áńgẹ́lì. Jẹ́ kí n fún ẹ lẹ́ example. Yagolola Maria Ngarie, those are angelic language. Yay! Ah, I can feel the presence now because teaching it in Rina Kabasa. Yay, ó ti ń lọ sí another level. I can feel it. Ó wà nínú ẹ̀sìn high mass service.
The first Thursday of the month. Ẹ̀yin tẹ́ máa ń miss yẹ nísẹ̀lẹ̀, ẹ̀ mọ̀ kọ́ tẹ́ miss. Honestly, high mass, high level. Wọ́n máa ẹni tó lead ẹ̀sìn yẹn wá wọnú ọ̀rọ̀ lọ. Ó ní yàgò lọ́la Maria Ngarie lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀? Ni pé ẹ forí balẹ̀ fún ọba Olúwa, ẹ forí balẹ̀ fún ọba Olúwa. Ẹlòmíì àtúwádà pé yàgò lọ́la Maria. Kí ni ìtumọ̀ ẹ̀? Mo forí balẹ̀ fún. Those are angelic language. Ó ní ìtumọ̀. N tí mo sọ, mo sọ túmọ̀ ẹ̀ fún ẹ. Yàrá Sara, yàrá Samata. Those are angelic language. Yàrá Sara, yàrá Samata. Kindle this light from heaven above. Ẹ tan iná yìí. Inú ẹ̀mí mímọ́, Olúwa, mo fẹ́ ríran ìjìnlẹ̀. Olúwa, mo fẹ́ rí ohun táwọn èèyàn rí. Lord, I want to see deeper revelation. Kindle the light for me. Not from here, but from heaven. Rínìkùbà, from heaven above. Yàrá Sara, yàrá Samata. Ó ní ìtumọ̀, ìtumọ̀ ẹ̀ ni mo sọ fún ọ yẹn. Ṣé mi tí máa confuse àwọn èèyàn jù báyìí? Hey! Hira Jaman Jaribam Hira Jaman Hira Jaman Jariba Hira Jaman. Kí ni mò ń sọ yẹn? Ẹ̀mí mímọ́ àdàbọ̀ ọ̀run, ẹ sọ̀kalẹ̀. Ẹ̀mí mímọ́ àdàbọ̀ ọ̀run, ẹ sọ̀kalẹ̀ wá. Hira Jaman Jariba. Jẹ́ n filẹ̀ bẹ́ẹ̀ kọ́ má bàa ní Wòlíṣọ́lá ti ń kọ́ wọn ní spiritism online, but these are facts that you can easily get around you and you understand. Farasali, Farasali, Terasiso, Atali. These are angelic language. Ó dẹ̀ nítumọ̀. Ó dẹ̀ nítumọ̀. Ó nítumọ̀. And that is why tó bá yí yàyàyàyà mo smell ẹ̀ níbi tí mo wà. I am feeling it now. Now listen, listen to this. That is why tó bá Jésù, tó bá lọ sí ìjọ Kérúbù, ibẹ̀ mo fẹ́ fi parí ẹ̀. Tó bá lọ ìjọ Kérúbù tán, tó bá bẹ̀rẹ̀ sí ń wọnú ìsọjí, tó wá kọrin ẹ̀mí, tẹ́mi bá bàlẹ́ àwọn wòlíì, ó lè máa sọ sá mi ò mọ, because I don't belong to that kìíní angel ìjọ yẹn ò bá mi ṣiṣẹ́, so mi ò mọ èdè wọn. Ó lè máa sọ iná màláta àyè máa fà yáda yabayaba iná yé ezeke yé bó ṣe dé bayaba. You know àwọn kérúbù bó ṣe máa ń sọ kí ni wọn bó ṣe ń sọ báyìí, èèyàn kan máa dúró sẹ́gbẹ̀ẹ́, á dẹ̀ máa túmọ̀ pé wọ́n ní kí lágbájá báyìí o kó má lọ sílùú wọn o ní December. Wọ́n á dẹ̀ béèrè lọ́wọ́ lágbájá yẹn pé ee yàyàyàyà, wọ́n á dẹ̀ béèrè lọ́wọ́ lágbájá yẹn pé àbí ṣé ẹ plan pé ẹ fẹ́ lọ lù yín lóòótọ́? Ìyẹn wá káwọ́ mórí pé ẹni táwọn jọ ń gbélé, roommate òun gan kò mọ̀ pé òun fẹ́ travel lọ Nàìjíríà. Báwo lọ ṣe mọ̀? Èèyàn kọ́kọ́ sọ̀rọ̀ ni pé ìmọ̀ sàkà mayaba sinaya má dábàá yìí dé jùmẹ́lì. Ẹ mọ̀ báwọn kérúbù ṣe máa ń sọ̀rọ̀ wọn yẹn. Èmi ò ń worship ń bẹ̀, so I don't have that gift. Now bó bá ṣe ń sọ yẹn, èèyàn kan dẹ̀ máa dúró sẹ́gbẹ̀ẹ́ ohun tó dàbẹ́ ni pé ó ń kọrin yẹn, tó kọ̀ dàbí pé ó ń sọ jargon yẹn. Èèyàn kan dẹ̀ dúró sẹ́gbẹ̀ẹ́, á máa túmọ̀ èdè yẹn. Nítumọ̀ ní èdè áńgẹ́lì ni. Wọ́n á dẹ̀ túmọ̀, wọ́n á dẹ̀ lọ fa ẹni yẹn jáde. Ẹ fẹ́ lọ àbẹ́ ẹ̀ lọ ni yéè, last week lòun ra ticket, òun ò dẹ̀ bẹ́ anybody sọ, òun fẹ́ yọ sá lọ ni. Báwo lọ ṣe mọ̀? Ẹlẹ́mìí yẹn wọnú ẹ̀mí, ó dẹ̀ sọ èdè jáde téèyàn kan ò gbọ́. Ẹni tó túmọ̀ dẹ̀ túmọ̀ ẹ̀, àṣírí dẹ̀ jáde pé ó fẹ́ lọ Nàìjíríà ní December 28. Wọ́n dẹ̀ sọ pé tó o bá máa lọ, ò ṣe báyìí, ṣe báyìí. Àtúní ẹ máa yá káyé dèjẹ́ máa erere tátátátá yoyoyoyoyo. Ẹlòmíì àtútúmọ̀ ẹ̀ wípé lágbájá báyìí lórúkọ ọkọ ẹ, lágbájá báyìí nǹkan báyìí ló ṣe fún ẹ. Wàá wá máa wò báyìí, wàá wá dẹ̀bi dundus. Tó bá lọ kérúbù lọ tí mò ń sọ yìí, tó bá fẹ́ confirm ẹ àbọ̀ fẹ́ experience ẹ lọ, look for any spirit filled cherubim and seraphim church around you, worship with them. Ó máa lanu òní lè pàdé ohun tó bá wá wá sọ fún ẹ. Èdè dẹ̀ lọ́ máa fi máa sọ. Eléyìí kọjá speaking in tongues jọ. Àwọn èdè kan wà tó ju speaking in tongues lọ. À ń sọ nípa spiritual language, à ń sọ nípa èdè ọ̀run, à ń sọ nípa èdè áńgẹ́lì. Wọ́n á máa sọ fún ẹ báyìí, wọ́n á dẹ̀ máa sọ túmọ̀ ẹ̀ fún ẹ, wọ́n á dẹ̀ máa gbé àṣírí jáde. Ohun tó fẹ́ ṣe lọ́la, wọ́n máa sọ àṣírí tó ṣe nígbà tó wà ní college, oye oyún tó ṣẹ́ ẹ máa ka máa sàkàrà bàtà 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 hẹ́lìyà. Wọ́n sọ fún ẹ pé nígbà tó wà ní college, ẹ̀mẹ́rin ló ṣẹ́yún. Wà káwọ́ mórí báyìí torí kò sẹ́ni tó mọ̀. Báwo ló ṣe mọ̀? Èdè ọ̀run ló gbé jáde. Ẹ jẹ́ ká fílẹ̀ ń bẹ̀ yẹn, ẹ jẹ́ ká fílẹ̀ ń bẹ̀. So I been able to establish to you yìí. Ah, I've been hey ah maleka hey, ẹ jẹ́ n parí program yẹn bí ó ti ń dá àwọn level kan tó yẹ kí mi ò fẹ́ lọ bẹ̀. So I've been able to establish to you that there are angels, there are ministering angels, there are guardians angels. You can know them. You can identify them if you want to. You pray to God, God will show you.
You can know how they operate. You can be able to know their presence when they are with you. And then you can learn their language. You can know their language. You can understand their language. And you can speak their language. Yóò dára fún wa in the name of Jesus. So by the special grace of God, you remember I told you there are some deep mysteries that I'm not allowed to go into because this is an online program. But I've been able to educate you on some certain spiritual matters today, especially how to relate with angels. I've been able to tell you that. And tọ́lọ́run bá fún wa ní oore ọ̀fẹ́, if we are in a prophetic gathering or in a prophet meeting or a prophet vigil, then I can go deeper. Àmọ́ pé ìpàdé wòlíì la wà yìí, àwọn abẹ́ sí ń sọ àṣírí àṣírí eléyìí, nǹkan tó túmọ̀ sí rè, bó ṣe lè gba eléyìí rè, bó ṣe lè wọ yàrá ẹ̀mí rè, bó ṣe lè wọ yàrá lóore eléyìí rè, orúkọ áńgẹ́lì eléyìí rè, bó ṣe máa lóore orúkọ eléyìí lè sáàmù tó máa kà mọ́ rè, bó ṣe ń ṣe eléyìí rè, ọ̀nà tó máa gbà pé rè. Ìyẹn a lè sọ yẹn online, a lè sọ yẹn online. If you want to enroll in the school of prophet, ó máa enroll tá a dẹ̀ máa kọ́ ẹ níyẹn ni. We can't say it online, but àwọn ohun tó yẹ kó o mọ̀ ni mo ti kọ́ ẹ náà. Tó bá wá dọ̀la, màá wá fún ẹ níbi five steps, five ways that you can build your relationship with your angels and send them on errand tó dẹ̀ máa gbọ́ sí ẹ lẹ́nu. Ìyẹn la máa fi parí ẹ̀. Five ways that you can build relationship with your angel, five ways that you can build relationship with them, and then you send them on an errand and they will listen to you. If this program has actually blessed you, listen to it again. This is an inspired program. This is an anointed program. I felt the anointing of God while teaching this topic. So kò sí ni tó o bá gbọ́ program yìí tẹ́mi-tẹ́mi, you will feel the presence of the Holy Ghost. Yes, ọ̀rọ̀ mi kọ́ ló jáde, it is inspired word. Ẹni kó máa gbọ́ 10 times, you will be feeling the same rhema. You will be feeling the same anointing. You will be feeling the same presence of the Holy Ghost. Yes, these are inspired teaching. So I want you to listen to it over and over. And do not just listen to it again and alone. Do not just listen to it alone, but pray about it. Olúwa, gbogbo ń tarakùnrin tó ń pè ní Professor Lai tó wá kọ́ wa yìí, ṣé kìí ṣe pé irọ́ ló pa? Olúwa, là mí lójú. God can reveal to you too. I tell people, kò sí bọ́wọ́bọ́wọ́ nínú nǹkan tẹ̀mí. Tí n bá jẹ́ gbájú ẹ̀, gbààwẹ̀ lórí orúkọ mi. My name is Professor Odùbọ̀wálé. Gbààwẹ̀, gbààwẹ̀, kó gbàdúrà. Olúwa, what kind of a man is this prophet? Is he fake? Is he olè? Is he 419? Ṣó fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn? Olúwa, fi hàn mí. Mo dẹ̀ ti kọ́ wa bó ṣe lè béèrè nǹkan, bó ṣe lè wádìí nǹkan tọ́lọ́run àfi Ọlọ́run á dẹ̀ fi mí hàn. Tó bá yẹ pé 419 ni mí, ó máa rí ni sẹ́rí nǹkan tẹ̀mí. Wọ́n ń fi nǹkan bòyàn lójú nínú nǹkan tẹ̀mí. Ọlọ́run máa fi wọ̀n bí mo ṣe jẹ́ gangan, bójú lè, bó jẹ́ gbádùn ẹ̀, bó jẹ́ wòlíì ìjọba òkùnkùn, bó jẹ́ mo wà nínú ẹgbẹ́, Ọlọ́run máa fi wọ̀n ẹ́. So I tell people, wádìí mi kó rí. So àwọn tá a kó ẹ lórí ètò yìí, o lè gbàdúrà sí ẹ, kọ́lọ́run túbọ̀ kó fi yí ẹ, kó lè yí. So save this message. Ọlọ́run máa ràn mí lọ́wọ́. Maybe I will download this message and upload it on our YouTube channel so that people that are not on YouTube, so that they can benefit from what we just learned as well. Let me pray for you as we round up this message. Eternal Rock of Ages, we glorify your name. Father, we thank you. We thank you for your presence upon this program this morning. And we say, be exalted in the name of Jesus. Ọlọ́run gbogbo àgbáyé, mo gbàdúrà fún gbogbo ẹni tó fẹ́ rí ọ, fún gbogbo ẹni tó fẹ́ mọ̀ ọ́ sí, Olúwa, fara rẹ̀ hàn wọ́n. In the name of Jesus. Fún gbogbo ẹni tó fẹ́ mọ̀ ọ́ sí, Olúwa, fara rẹ̀ hàn wọ́n. Fún gbogbo ẹni tó fẹ́ rí ọ sí, Olúwa, fara rẹ̀ hàn wọ́n. Fún gbogbo àwọn tó fẹ́ rí àṣírí ìjìnlẹ̀, they want to learn about things of the spirit. Àwọn tó fẹ́ máa ríran ìjìnlẹ̀, tó fẹ́ máa gbóhùn Olúwa, nípa oore ọ̀fẹ́ àwẹ̀ àtàdúrà 40 days tá à ń gbà lọ́wọ́ tó pé 18 days lónìí. Number 18 is a number of maturity. For those of you that are asking God, praying for spiritual maturity, receive the grace now. Receive the grace now. Receive the grace now. In the name of Jesus. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, mo gbàdúrà lẹ́ẹ̀kan sí. We are on a journey of 40 days fasting and prayer. And today marks the 18th day of this spiritual journey. Today is exactly 18 days that we have been fasting in this ministry. Àwẹ̀ wa pé 18 lénìí. Ẹ o, under law, tọ́mọ bá ti pé 18, wọ́n lọ́mọ yẹn ti mature, ó dẹ̀ ti tójú bọ́ toró ti pé 18. And I'm connecting with number 18 to pray for you. Is there anyone under the sound of my voice that is seeking God for spiritual maturity? Receive that grace now in the name of Jesus. Receive that anointing now in the name of Jesus. Receive that impartation now In the name of Jesus. Receive that power now. In the name of Jesus. Receive the manifestation of the Holy Ghost now. In the name of Jesus. Receive spiritual growth now. In the name of Jesus. Gbogbo ìwọ tán daṣọ bò ẹ́ lójú tó kì í jẹ́ kó máa rí nǹkan ti ẹ̀mí. That veil that is being used to cover your spiritual eye, let it catch fire now. In the name of Jesus. Ìwọ tí ojú ẹ̀mí rẹ, ojú ìríran rẹ tí ò tí ì ṣí, your spiritual eye is not open. That is why it has been so difficult for you to see in the spirit realm. I am asking God, I am begging for the release of grace fún gbogbo ènìyàn, gbogbo àwa tá a wà lórí program yìí, tá a fẹ́ máa ríran ìjìnlẹ̀, tá a fẹ́ k'Olúwa kó ṣí ojú ìríran wa. Receive that grace now in the name of Jesus. Receive that grace now in the name of Jesus. Receive that grace now in the name of Jesus. Receive that grace now in the name of Jesus. Ìwọ tí iná ẹ̀mí mímọ́ rẹ ti ń kú lọ, your spiritual fire, your fire of the Holy Ghost is getting dimmer and it is dying. I decree, I call upon the fire of the Holy Ghost. Let your fire be rekindled. Let your fire be rekindled. Ìwọ fúnra rẹ mọ̀ wípé iná ẹ̀mí rẹ ti ń kú lọ. Ó ní bó o ṣe rí tẹ́lẹ̀, nǹkan kan ò lè ṣẹlẹ̀ kọ́lọ́run má kọ́kọ́ fi wọ̀n ẹ́. There is nothing will happen without you seeing it. Maybe in a vision or in a dream. Not there is nothing that happens that God never reveals to you. But now it is not like it used to be before. Ó ti rẹ̀wẹ̀sì. There is now lukewarmness. You are now getting weaker spiritually. I have been sent to strengthen the feeble knees. I pray for you by the authority of Jesus. Let your spiritual fire be rekindled now. Yàrá Sara, Yàrá Samata. I authorize by the authority of Jesus, your light is rekindled. Your light is rekindled. Your light is rekindled by the authority of Jesus and by the rhema and the presence of God in this place right now. Wherever you are now, begin to experience the presence of God. As I am experiencing it here, begin to experience it there. As I am experiencing it here, begin to experience it there. As I am experiencing it here, begin to experience it there. In the name of Jesus, I call unto God for the baptism of the Holy Ghost. I decree, begin to experience the baptism of the Holy Ghost right now. In the name of Jesus, let the fire of the Holy Ghost, let it begin to burn in your spirit right now. In the name of Jesus, the ability to see spiritual visions, receive that grace right now. In the name of Jesus, the ability to prophesy like prophets through prophetic utterance, receive now in the name of Jesus. The ability to hear the voice of God, audible voice of God, receive the grace now in the name of Jesus. The ability to speak in tongues and angelic language and be able to interpret it, receive it now in the name of Jesus. Mo gbà Olúwa ní kí n gbàdúrà kí n béèrè àmùrè ẹ̀mí fáwọn èèyàn. Mo gbàdúrà, ìwọ tí àmùrè ẹ̀mí ti tú ní díẹ̀, Olúwa dì ọ́ lámùrè agbára tuntun. Olúwa dì ọ́ lámùrè agbára tuntun. Olúwa dì ọ́ lámùrè agbára tuntun. In the name of Jesus, I decree, receive new loin of power. May the Lord girdle you with new loin of power. In the name of Jesus. Àmùrè kò ṣeé mú fún oṣó. Àmùrè kò ṣeé mú fún àjẹ́. Àmùrè kò ṣeé mú fún ọ̀tá. Real powerful spiritual loin that no witches and wizards will be able to overpower or overcome you. Receive it now. Receive it now. Receive it now. Receive it now. Agbára tó ń jà ọ́ lólè ẹ̀mí lójú oorun. Agbára tó ń jà ọ́ lólè ẹ̀mí lójú àlá. Lórúkọ Jésù, agbára yẹn gbiná henceforth by the baptism of the Holy Ghost. Látàlẹ́ yìí lọ, bẹ̀rẹ̀ sí ríran ìjìnlẹ̀, bẹ̀rẹ̀ sí ní lálàá ìjìnlẹ̀. Receive spiritual growth. Ó yá, máa dàgbà nínú ẹ̀mí. Ee, mo kí ọ kú oríire o, oore ọ̀fẹ́ tó rí gbà láàárọ̀ yìí. Ó yá, dàgbà nínú ẹ̀mí, dàgbà nínú ẹ̀mí, dàgbà nínú ẹ̀mí. Látòní lọ, ojú oorun ni, ojú àlá ni, ojú ayé ni, kólúwa máa fara hàn, kó máa fàṣírí hàn ẹ́. Orí bẹ́ẹ̀ ò yí padà. Ó ò ní sògo ẹ̀mí nù, èmi náà ò ní sògo ẹ̀mí nù. So shall it be. In Jesus' mighty name we have prayed. Amen. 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 In Jesus' name. Jesus loves you. Give your life to Christ so you can enjoy all the full benefit that you are entitled to As a child of God. There are some rights that are exclusively reserved to the child of God. No matter how much you fast and pray, if you don't give your life to Him, if you don't live righteously, if you don't live holiness, if you don't live a life of holiness, you may not enjoy it. Whether you like fast and pray till Jesus comes, you may not enjoy this thing. The only clause is for you to belong to the commonwealth of the children of God. I pray the Lord will touch your heart and you'll be able to release and yield your heart and your life unto Christ. Remember, God loves you and I love you too. Bye bye.